Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ rí nǹkan. Wọ́n ní Governor Adeleke, wọ́n ló arrest Ashley. Wọ́n ní jẹ́jẹ́ ni Adeleke wà lọ́fíìsì ní Ashley dé ọ́fíìsì, ló ní òun fẹ́ rí governor. Wọ́n ní ṣé kò sí láti ní látọ̀dọ̀ kábíyèsí. Wọ́n bá ní kó wọlé. Wọ́n ní kí ló wọlé fún o? Àní tá bá ń sọ fún wa pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí Ashley. Tí Ashley yẹn ti kọjá be careful. Kò sí nǹkan tó tiẹ̀ fẹ́ ṣe lórí ilẹ̀ ayé yìí. Wọ́n máa tún kò sẹ́ni tí ò ní gbàgbọ́ pé nǹkan kan pé skánskán wà lágbárí ẹ̀. Torí mi rò pé tí ẹ̀ yìí ó ṣojú lásán. Wọ́n ló lọ bá odindi governor ní ọ́fíìsì pé ẹ pẹpẹ sí òun ló wá rí o. Òun wá rí Adeleke o. Governor, bóun ṣe ń wò ó dàbí pé ẹ nífẹ̀ẹ́ Queen Naomi ju gbogbo nǹkan lọ. Torí ẹ ń jẹ́ kí ọ̀rọ̀ Queen Naomi kó délẹ̀ ní ààfin. A mọ̀ pé ọ̀rẹ́ kábíyèsí ni yín, ṣùgbọ́n ó dàbí pé ẹ nífẹ̀ẹ́ Queen Naomi gan ju bí kábíyèsí ṣe nífẹ̀ẹ́ Queen Naomi. Wọ́n ní ṣe ni Governor Adeleke wá ní ìtumọ̀. Ló bá ní ìtumọ̀ ní pé tí òun bá ní kó òun sọ pé nǹkan kó kúkú sọ fún Ashley pé kí ẹ kó kúkú sọ fún Naomi kó òun kúkú fẹ́ Naomi instead tí Naomi máa máa disturb wọn ní ààfin. Torí ìfẹ́ tí governor ní sí Naomi pó lágbára. Ìwọ yìí kan náà ló máa anything tí wọ́n bá fẹ́ ṣe láàfin kíákíá wà á ti rọ́ Naomi sẹ́yìn, wà á ti rọ́ sẹ́yìn pé kí òun jẹ́ kí ọ̀rọ̀ Naomi kó dilẹ̀ ní ààfin. Pé so pé kí òun ẹ̀bẹ̀ tó ń wá bẹ Governor Adeleke ní pé kó jọ̀ọ́ kó kúkú fẹ́ Naomi, kó kúkú fẹ́ Naomi, kí Naomi kó fi ààfin lẹ̀ fún àwọn, káwọn máa fẹ́ kábíyèsí lọ. Káwọn máa ṣe pé nítorí ẹ ní òun ṣe wá kó wá bẹ̀ pé kó jọ̀ọ́ gbogbo ìfẹ́ yẹn kó kúkú fẹ́ gbogbo ìfẹ́ tó ní sí Naomi kí Adeleke kúkú nífẹ̀ẹ́ pátápátá kó kúkú fẹ́ Naomi nítorí ìfẹ́ tí Adeleke ní sí Naomi pé ó lágbára. Pé kó jọ̀ọ́ kó bá wọn fẹ́ Naomi kí ààfin yẹn kó lè ṣe é gbé fún àwọn. Wọ́n ní ṣe ni governor wá sọ pé ṣé kìí ṣe pé ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí woman yẹn, pé kìí ṣe normal woman being ló ń sọ irú ọ̀rọ̀ báyìí o. Pé wá ní kí n lọ fẹ́ Naomi nítorí kí ni? Kí n lọ fẹ́ ìyàwó ọ̀rẹ́ mi. Ìwọ ló ń sọ fún mi ní àbí ìwọ ló fẹ́ sọ nǹkan tí mo fẹ́ ṣe? Kí èmi lọ fẹ́ ìyàwó kábíyèsí kí ẹ̀yin lè máa fẹ́ kábíyèsí lọ. Wọ́n ní Governor Adeleke ò máa fi kan pé méjì pé ó ní kí wọ́n lọ arrest ẹ̀. Ó náà ti arrest, wọ́n ti arrest Ashley. Tàbí kí lẹ fẹ́ kẹ́ni ẹlẹ́ni ṣe? Pé ọ̀rọ̀ yìí ó ṣe ọ̀rọ̀ tó ọ́fíìsì. Pé kí wọ́n arrest ẹ̀ títí di ìgbà tí ó máa gbé ẹjọ́ ẹ̀ lọ sí ààfin kan lọ rojọ́ yẹn. Pé but normal normal, òun ò rò pé Ashley orí ẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí i. Àárẹ̀ mú. Ó dàbí pé nǹkan, ó ní nǹkan tá à ń sọ tí gbogbo èèyàn expect, tó ń suspect pé ó lè jẹ́ ọdẹ orí yẹn tó ń ṣe, ó lè jẹ́ owú jíjẹ ó lè yà yàn wèrè. So kò sí nǹkan tó ń ṣe Ashley ju owú jíjẹ yẹn. Ó ti fẹ́ di nǹkan míì mọ́ lọ́wọ́. Ó mú ní kí n gbé wá sétí gbọ́ wa. Kí ṣe tún rí eléyìí gbọ́ ṣá. Ṣé irú eléyìí ṣe gbọ́ sétí Ashley, Ashley léni, Ashley lọ́la, Ashley ní gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, ẹ má fi ṣèbínú, ẹ má sọ pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí pé kò make sense.
Kò lè make sense létí nítorí nǹkan tí Naomi ṣe, ẹ̀ tí nǹkan tí Ashley ṣe. Ẹ jẹ́ kó make sense torí Ashley, òun ló fún àwọn èèyàn lọ́rọ̀ sọ, torí àwọn ọ̀rọ̀ tó ń sọ kò múnádóko, kò hùwà tí wọ́n máa sọ wípé kí wọ́n máa kó ọ̀rọ̀ yẹn dànù. Ó lọ, ayé Ashley, ó ní ó fẹ́ àbójútó. Ó fẹ́ àbójútó. Inú mi dùn pé wọ́n ní silence is the best answer for a fool. Èyí tí Governor Adeleke ṣe yẹn, bí ìgbà tí èèyàn silence ni, pé kí èèyàn máa, ọ̀rọ̀ ẹ̀ ò ṣe é dá sí, kò dẹ̀ ṣe é sọ. Wọ́n kàn máa fi ọ̀rọ̀ ẹ̀, wọ́n máa fi wẹ́lọ̀ fún àwọn tó ní ní pé ó ti tó àsìkò tó máa lọ mú Ashley so. Wọ́n máa mú Ashley so because etí ẹ̀ yìí kò sí nǹkan tí èèyàn lè sọ ní ọ̀rọ̀ ẹ̀ tó lè tà níṣojú àwọn èèyàn gidi. Ẹ wo bó ṣe ń já kiri káàkiri. Ajá síbi. Ṣebí ọ̀dọ̀ tí First Lady láì ń sọ pé ó láti odidi Ifẹ̀ lọ sí Abuja tó lọ kìlọ̀ fún yẹn pé kó yé dárúkọ Queen Naomi pé ìyàwó kábíyèsí, kò í ṣe ìyàwó kábíyèsí, pé husband snatcher ni. Pé kó má sọ, kó má tiẹ̀ máa dárúkọ ẹ̀ pé ìyàwó kábíyèsí. Naomi ò fẹ́ kábíyèsí. Naomi ò ṣe gbá, Naomi ò ṣe ẹni tí wọ́n máa dá orúkọ ẹ̀ wò ní ààfin torí Naomi ó ti lọ. Báwo ni ìyàwó president máa sọ wípé, Olúrẹ̀mí máa sọ pé Naomi ni president, Naomi ìyàwó kábíyèsí, ìyàwó kábíyèsí. Ṣé ìyàwó kábíyèsí ni Naomi tó ti lọ tipẹ́, tipẹ́, tipẹ́? Pé báwo ló ṣe máa jẹ́ ẹnu First Lady náà tí máa tó máa gbọ́ pé Naomi ìyàwó kábíyèsí? Kó má sọ mọ́ o. Kò sọ, kò fẹ́ kábíyèsí mọ́ o. Ex-wife ni o. Ìkòkò bàbá ìṣasùn. No kíní kan. Somebody, no ọmọ, it's not a somebody's child o. It's not a good kíní kan. It's not a ṣe kíní kan. No man child ni o. No man kíní. Ah ah. Ṣé mọ́ Ashley? Torí náà la ṣe sọ pé ọ̀rọ̀ Ashley, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tá ń yàdá sí. Ó kàn yẹ pé a lè ṣe ká má sọ fún wa. Kẹ́ lè mọ bí àárẹ̀ ṣe wà lára Ashley, pé kò fi gbogbo ara wà okay. Ẹ̀yin èèyàn mi, torí ẹ̀ mo ṣe ní kí n sọ fún wa. Kẹ́yìn náà kẹ́ mọ bó ṣe ń lọ. Torí tẹ́ ẹ bá mọ gbogbo nǹkan tí Ashley ń ṣe, wọ́n máa rò pé bóyá nǹkan tó ń ṣe pé it's a better woman being. Ó kàn gbé àwọ̀ èèyàn wọ̀ ni. Ẹ rí nǹkan tó wú jíjẹ tó ti fẹ́, tó ti sọ́dà. Ẹ̀yin èèyàn mi, mo ní sáré gbé wá fún yín kẹ́ lè gbọ́ details. Ẹ ṣé gan bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o.